Kò sí ẹnìkan tí ó lè dá mi dúró láti ṣe eré níbikíbi ní Nàìjíríà – Davido. Gbajúgbajà àgbà Afrobeat Davido ti ṣe ìtakò sí ààrẹ tẹ́lẹ̀rí ti bọ́ọ̀lù àfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Football Federation, Amaju Pinnick, lẹ́yìn tí ọ̀gbẹ́ni náà fi ẹ̀sùn kan Davido pé ó kùnà láti wá ṣeré níbi ayẹyẹ kan tí òun pè fún, bó tilẹ̀ jẹ́ pé ó san owó tó tó $94,600. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ti gbé jáde tẹ́lẹ̀ pé alákòóso agbábọ́ọ̀lù yìí ló fi ẹ̀sùn kan Davido látàrí pé ó kùnà ní ìṣẹ̀lẹ̀ kan ní Warri pé ó kọ̀ láti ṣe eré ní ìkéde àpéjọpọ̀ kan tí wọ́n ń pè ní Warri Again. Ó tún tẹ̀síwájú pé kàyéfì ńlá ló jẹ́ fún òun tí àwọn olórin kan bá ń pàtàkì ara wọn ju bí ó ṣe yẹ lọ. Ó ní ṣé Burna Boy kì í ṣe olórin tó tóbi jùlọ ní Nàìjíríà lónìí ni? Nígbà tí Davido fèsì, ó ní kò sí ẹnìkankan tí ó lè dá òun dúró láti ṣeré ní orílẹ̀-èdè náà níbikíbi ní ìlú Nàìjíríà. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.